Ti di búlẹ̀búlẹ̀ o, ó ti yá ní Japan. Ìwọ fẹ́ travel lọ Japan lọ́fẹ̀ẹ́ lófò, o fẹ́ lọ bímọ sọ́hùn, o fẹ́ bímọ bí eku ẹ̀dá, ẹ fẹ́ pọ̀ rẹ́kẹ́rẹ́kẹ́, wọ́n ń wá ẹ lọ́hùn o. Ìwọ dúdú tó o bá ti ready láti donate ọmọ lọ́hùn, tó o fẹ́ máa bímọ wẹ́ẹ̀ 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 ní Japan, ó yá lọ́hùn. Wọ́n ní wípé àwọn fẹ́ pọ̀ sí o jàǹtìrẹrẹ, àwọn fẹ́ pọ̀ ní jàǹtìrẹrẹ, àwọn náà fẹ́ ní black Japanese. Ó ti ń gbọ́ information bẹ́ẹ̀ yẹn, má gọ́ra rẹ o. Tó o bá ti rí òyìnbó kan tó jọmọ Japan tó sí ẹ online ní àbónífẹ́ rẹ̀ tó ní kó o máa bọ̀ bí díẹ̀ lówó gidi ní o, nítorí tó o bá lọ fún ọ lóyún lọ́hùn, tó o fún ọ lóyún tó lọ pọ̀ lọ́hùn, tó kọ lọ́n fún ọ lóyún, tó o gbowó gidi, tó lóyún tó wọ́n lé ẹ padà sílùú rẹ ni. O ti rọ́ update bẹ́ẹ̀, má gọ́ra rẹ o. Tó o bá ti rí àwọn Japan tó ń bá ẹ sọ̀rọ̀, kò ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ rẹ, wọ́n fẹ́ kó o wá fáwọn lóyún lọ́hùn ni, nítorí wọ́n nípa àwọn fẹ́ bímọ tó máa jẹ́ black Japanese. Bá America ṣe ní black American, táwọn white country tó kù náà ní black, àwọn náà fẹ́ ní black Japanese. Wọ́n nídìí yín o, ẹ máa bọ̀. Ẹ̀yin tẹ́ ń bímọ kiri, tẹ́ ẹ fẹ́ràn láti máa fún yàn lóyún kiri, ẹ mọ opportunity lé o. Opportunity ti sílẹ̀ fún yín ní Japan, ẹ máa bọ̀ lọ́hùn, wọ́n ń wá yín o. Wọ́n máa sanwó fún ẹ tó bá lọ́pọlọ, tó farabalẹ̀, tó lè fún wọn lóyún, tó lè bímọ wẹ́ẹ̀ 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 wẹ́ẹ̀. Opportunity ti sílẹ̀ fún ẹ, má gọra rẹ, ó yá ní Japan, máa bọ̀.